Hallelujah. Hallelujah. Glory to Jesus. Wherever you're watching this, just lift up your hands to heaven and magnify the Lord. Give him praise, give him praise. Hallelujah. I will lift my voice and I will sing. I will sing holy. I will sing holy. Oh, to my Lord and Savior, my God and King. I will sing holy. I will sing holy. Oh, all the angels sing and they bow down and they cry, holy. Yes, they cry, holy. Hallelujah, hallelujah. We as sons and daughters will praise you now, and we sing holy, and we sing holy. Say, I will praise the Lamb of God who sits upon the throne. I will worship and give the praise to him alone. He who was and is and is to come. I will sing before his throne forever. Yeah. Oh, yeah. I will lift my voice and I will sing, say, I will sing, oh. Come on, somebody lift your hands to the Holy One of Israel. Hallelujah. Hey, to my Lord and Savior, my God and King, I will sing holy. Lord, I will sing holy. Yeah. All the angels sing and they bow down, yes, and they cry, holy, yes, yes, Lord, and they cry, holy. Oh, hallelujah. We are sons and daughters, we praise you now, and we sing, and we'll sing. Oh, I will praise the of God who sits upon the throne. I will worship you. I will. Come on, wave your hands to the King of Glory. Side to side, say, you was, and is to come. I will sing, yeah, forever and ever. Oh, Jesus, you are holy. Oh Lord, holy. Lord, you are holy. Come on, somebody help me. Say, holy Lord. Holy. Say the Lord, say, Lord, you are holy. Oh, you are holy, Lord. Yeah, you are holy, Lord. Mímọ́, mímọ́ lórúkọ rẹ̀ o. Mímọ́, mímọ́ lọ́run ké. You are holy, Lord, you are. Yeah, you are, you are, you In the Holy of Holies. I rest by the blood of the Lamb.
Yes, God.
I worship to give you praise. Holy, I rest to honor I am. I'm in the Holy of Holies. I have access by the blood of the Lamb. Thank you, Jesus, for your death, for your burial, for your resurrection. Oh, to worship you only. I'm in to honor I am. Oh, I worship you. I worship you. And I worship you.
Yes, God.
I worship you. For your name is holy. Ah. Woo. Holy Lord. For your name is holy. Holy. You are Lord. And I will worship you. Somebody say, yes, Lord, I will worship you. And I will worship, and I will worship, and I worship, say, and I worship you. Yes, Lord, I worship you today. Yeah. And I worship, I worship, and I worship you, Lord.
Down to the Lord, say, very simple song, but it carries so much power. Say, Elohim Adonai, say, Elohim Elohim Adonai, Elohim Adonai. Yeah. Elohim Adonai, say, Elohim, sing that song to the maker of the universe. Elohim Adonai. Elohim Adonai. Elohim Adonai. Yeah. We call you Yeshua HaMashiach, Lion of Judah, Aguneche. Yeshua HaMashiach, Lion of Judah, Agunechemba. Yeshua, Yeshua HaMashiach, Lion of Judah, Agunechemba. Yeshua, Yeshua HaMashiach, Lion of Judah, Agunechemba. Yeshua, HaMashiach, Lion of Judah, Agunechemba. Yeshua, HaMashiach, Lion of Judah, Agunechemba. Yeshua HaMashiach, Jesus Christ, Lion of Judah, Agunechemba, Katadadabaha. Yeshua HaMashiach, Lion of Judah, oh, Agunechemba.
Is the God that created thunder. He's not the God of thunder. He's not the God that should be likened to thunder. Come on, lift your voice in this place. Hey, oh, sọ wípé alágbára Ọlọ́run àrá o, ẹ̀yà Júdà òde o. Yeah. As he said, as he healed you, I said, delivered, as he provided for you. Ode, ode, ode. Yeah. Wọ́n máa ṣe alágbára Ọlọ́run tó wọlé ikú tó wọlé àrùn. Òde o, òde o, òde o, òde o. Yeah. Are you ready? Òde, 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 òde o. He is here to save you, to heal you. He has delivered you. You are forgiven. You are free. You are free. He has provided for you. He has helped you. He has saved you. He provided. He never left you stranded. All day. All day. All day. Alágbára Ọlọ́run rárá o. Ẹ̀yà Júdà òde o. Yeah. Sọ pé alágbára Ọlọ́run àrá o. Adúró gbọ̀n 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 adúró tì ní lọ́jọ́ ogun lé o. Yeah. Are you ready to push? Say, hold it. Tell your situation. Hold it. Jesus is here. Hold it. Hold it. Hold it. Hold it. He has healed you. He has provided. He has helped you. He's here to help you. Hold it. Hold it. Hold it. Hold it. Oh. Say, alágbára Ọlọ́run àrá o, ẹ̀yà Júdà, òde o. Yeah. Oh, yeah, said the Lord reigneth, let the earth tremble. You say, tremble. He reigneth. Say, Jesus, you reign. Let the whole world tremble at your feet, Jehovah. Tremble. He reigneth. Hey, Jesus, you reign. Let the whole nation tremble at your feet. Tremble. He reigneth. Are you ready? He reigns. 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 Hey, the Lord reigns and let the earth tremble. You say, let the earth tremble. Oh, he reigneth. Hey, Jesus, you reign. Let my situation tremble at your voice. Hey, he reigneth. Say, Jesus, he reigns. He reigns. Push it right. He reigns. He reigns. Over your family, in your home, in your business, in your studies, over education, and the church of God. He reigns. He Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára.
Agbára, agbára, Agbára tó dàgbà.
Ó yá, kò sórúkọ,
Kò sórúkọ Dàbí ti Jésù.
orúkọ Jésù. Ilé ìṣọ́ agbára ni.
Kò sórúkọ Dàbí ti
Olódodo sáwọn bẹ̀. Ó sì yẹ kò sórúkọ
Kò sórúkọ
tó dàbí ti Jésù.
Dàbí ti Jésù.
Orúkọ, orúkọ, orúkọ,
Orúkọ, orúkọ, orúkọ tó
Ó yá sẹ́, kò ságbára.
Kò ságbára.
The power that heals, the power that saves. Kò ságbára
Kò ságbára Dàbí ti bàbá.
tó dàbí ti bàbá. Kò ságbára
Kò ságbára
tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára.
Agbára, agbára, Agbára tó
One more time, say kò sórúkọ.
Kò sórúkọ Dàbí ti Jésù.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Kò sórúkọ Dàbí ti bàbá.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Kò sórúkọ
Somebody declare the name of Jesus.
Dàbí ti Jésù.
Orúkọ Jésù.
Orúkọ, Orúkọ tó jorúkọ lọ.
Orúkọ Jésù. Ó yá sọ wípé agbára Èṣù dà. Níbi tí Jésù gbé jọba, everybody say agbára Èṣù dà.
Kò sí o tí wó.
Listen to me. When men say there's a casting down, God is telling you there's a lifting up. That devil in your life is in trouble. That devil is stopping your peace, is a liar. Are you ready? Oh yeah, sọ wípé agbára Èṣù dà. Níbi tí Jésù gbé jọba, everybody say,
Agbára Èṣù Sí o.
hey. Listen, one more time. Agbára cancer dà. Because it looks like cancer is the only disease God cannot heal. To the one that is able to raise the dead, what is cancer that you cannot heal? I want you to connect to this worship. Say, Agbára Èṣù dà. Over that sickness that is disturbing your peace. Agbára Èṣù dà.
Kò sí o.
Oh, say, kò sí o, tí wó.
Kò sí o tí wó.
Kò sí o, tí wó.
Kò sí o tí wó.
Kò sí o, tí wó pátápátá.
Kò sí o tí wó.
Kò sí o, tí wó.
Kò sí o tí wó.
Sọ wípé agbára Èṣù dà. Níbi tí Jésù gbé jọba. Everybody say,
Agbára Èṣù dà.
hey.
Sí o tí wó.
To the one that is able to keep, the one that is able to heal, the one that is able to set free. Hey, hey, agbára Èṣù dà. Say,
Kò sí o.
push it up, say, kò sí o, tí wó pátápátá.
Kò sí o tí wó.
Kò sí o, tí wó.
Kò sí o tí wó.
Kò sí o, tí wó pátápátá.
Kò sí o tí wó.
Kò sí o, tí wó.
Kò sí o tí wó.
Ṣé agbára Èṣù dà? Ibi tí Jésù gbé jọba, everybody.
Agbára Èṣù dà. Kò sí o tí wó.
Ó yá agbára oṣó àjẹ́ ẹlẹ́bọ lókun dà. Níbi tí Jésù gbé jọba, everybody.
Agbára Èṣù dà. Kò sí o tí wó.
Ó yá sọ wípé alágbára lọ́lọ́run wa.
Agbára, agbára, agbára yìí pọ̀.
Hey, agbára, full of power. Ó yá sọ pé alágbára lọ́lọ́run wa. Hey,
Agbára, agbára, agbára yìí pọ̀.
agbára, agbára.
Agbára.
Battle and I hold my peace.
Yes, God.
I don't need to worry. I don't need to fight again. You are the mighty man in battle. You are Jehovah. You are the mighty man of war. You are Jehovah. Listen, the Bible said, let God arise and his enemies be scattered.
Yeah.
Whoever stands against you stands against the King of glory.
Yes.
Just sit back, relax in this month of December and watch Jesus. You fight my battle and I hold my peace. I don't need to worry. I don't need to fight again. You are the mighty man in battle. You are Jehovah. You are the mighty man of war. You are Jehovah. I will sing hallelujah to the Lamb of God. I will sing Hosanna to the one who never dies, the one who was and is to come. Jehovah, the mighty great I am. You are Jehovah. I will sing hallelujah to the Lamb of God.
Yeah.
I will sing Hosanna to the one who never dies, the one who was and is to come. Jehovah, the mighty great I am. You are Jehovah. You are Jehovah. You are Jehovah. You're the mighty man in battle. You are Jehovah. You're the mighty man of war. You are Jehovah. You are Jehovah. You're the mighty man in battle. You are Jehovah. Yeah, you're the mighty man of war. Jehovah.
You are the most high God.
Jehovah.
You are the most high God.
Jehovah.
You are the most high.
Jehovah.
You are the most high God.
Jehovah.
The most high.
Jehovah, you are.
You are the most high God.
Jehovah, you are.
You are the most high.
Jehovah, you are.
You are the most high.
Oh, Jehovah, you
are the most high.
Jehovah, you.
You are the most high God.
Jehovah, you are.
You are the most high.
Jehovah, you are.
You are the most high.
Hey, Jehovah, you are.
You are the most high.
Yeah.
You are the most high
Yeah, Jehovah, you
are the most high. You are the most high.
Jehovah, you are the most high God.
You are the most high.
The one that answers by fire.
You are the most high.
We declare that the siege is over.
You are the most high.
Over your life, the siege is over.
You are the most high.
Over your business, the siege is over.
You are the most
Hey,
You are the most high.
Jehovah, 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 Jehovah.
You are the most high. You are the most high God.
Jehovah.
You are the most high.
Ekopatelata.
You are the most high.
It's a good place to sing in the spirit.
You are the most
Eranane sopananate.
You are the most high.
Do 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 bate.
You are the most
Enana tonanena.
You are the most
Ekate shana de de de.
You are the most
Somebody sing in the spirit.
You are the most
Enjoy the fullness of Jesus. Ekanate.
You are the most
Eranana makuseta.
You are the most high.
Yeah,
You are the most
Emanana kutelane saya.
Most
Emalano malakvaneshe.
You are the most
Ebaranana tudane.
Most high.
Hey, Jehovah, you. Jehovah, Jehovah, my lover, my helper, my healer, provider.
You are the most high.
You are my everything. You are my everything.
The most high.
You are my everything. Yeah.
You are the most high.
Jehovah.
The most high. You are the most high.
Ooh.
You are the most
Yeah.
You are the most high.
Yeah.
You are the most
We bow before your throne, oh God.
You are the most high.
We join the angels to sing most.
You are the most
Yeah.
You are the most high.
Ooh.
The most
Yeah.
You are the most high.
Ekotane banana, eh.
You are the most
Yeah.
You are the most high.
Oh.
You are the most
To the Lamb who sit upon the throne,
You are the most high God.
Jehovah.
You are the most
Ebarano shatenana.
You are the most high
Jehovah.
You are the most
For every time the 24 elders lifted their heads up,
the most
they see different sides of you, Jesus.
You are the most
The same God as a lion, the same God as a lamb, the same God as the eagle.
Most high.
The same God is in me and you.
You are the most
Hey.
You are the most high.
Ooh.
You are the most
Ooh.
You are the most high.
Yeah.
You are the most
Oh.
You are the most high.
Hey.
You are the most
Oh, oh,
You are the most high.
oh, oh.
You are the most
Hey.
You are the most high God.
Tolúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀, ayé atẹ́kùnú rẹ̀. Ó fìdílẹ̀ sọlẹ̀ sórí òkun àti orí ìṣàn omi. Orí sókè, ẹ̀yin lẹ́kùn, àgbẹ̀ yín sókè, ọba ògo wọlé wá. Tolúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀, ayé atẹ́kùnú rẹ̀. Ó fìdí lẹ́sọ̀lẹ́ sórí òkun, come on somebody, àti orí ìṣàn omi. Gbórí sókè, gbórí sókè, ẹ̀yin lẹ́kùn ayérayé, gbé yín sókè, ọba wọ́n bá bò wá mọ́lẹ̀.
Pẹ̀lú agbára wọn. Ọpẹ́ ní f'Olúwa tí kò jẹ́ kí Èṣù borí. Ìbáṣepọ̀ Olúwa ló ti wà ní tiwa, ló yẹ káwa máa wí. Nígbà tẹ̀sùn gbógun dídé, ọpẹ́ ní f'Olúwa, bàbá wa olóore ká ṣe ká kábíyèsí kábíyèsí rẹ̀. Àfọ̀pẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá àdúpẹ́. Bíbalẹ̀ gbẹ̀rún ahọ́n fún yìí Olùgbàlà, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ́kù wá dayọ̀ tó rù bànújẹ́ wá. Orin mi létí ẹlẹ́ṣẹ̀ yé àjí. Bàbá mo dúpẹ́ látọ̀rí mi désàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá mo dúpẹ́, bàbá mo dúpẹ́ látọ̀rí mi désàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyédè mímọ́. Jésù mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyédè mímọ́. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fi Olúwa. Mo dúpẹ́ mo fi f'Olúwa. Mo dúpẹ́ mo fi f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Everybody, mo dúpẹ́. Mo dúpẹ́ bàbá o, mo dúpẹ́ mo fi f'Olúwa. Come on, Jesus saw you through from January to December. It's not by your power. It's not by your mind. Lift your hands and say, wọn ò torí mi rajà. Hey, mo dúpẹ́ mo
fi Olúwa.
Ta ló dàbí rẹ̀?
Yes, God. No one.
Ìwọ lọ́ba àwọn ọba. Ta ló dàbí rẹ̀? Ìwọ la tóbi jù. Mo wólẹ̀ níwájú rẹ̀ o. Mo yìn ọ́ lógo. Òkè. O. Ta ló dàbí rẹ̀ o? Ìwọ lọ́ba àwọn ọba. Ta ló dàbí rẹ̀ o? Ìwọ la tóbi jù. Mo wólẹ̀ níwájú rẹ̀. Mo yìn ọ́ lógo. Òkè. Hey. Mo ké o, mo ké o, mo ké o. Hey, o. Mo ké o, mo ké o, mo ké, mo ké. Hosanna. We lift your name on high. Mo ké o, mo ké o, mo ké o. Hosanna. Hallelujah. Ògo ni fún Bàbá. Àfijọ́ ìlú yìí Ọlọ́run tàwa. Alààyè ni ó yìn ọ́ bó tiẹ̀. Hallelujah. Ògo. Hallelujah. Hallelujah.
Ògo ni fún Bàbá. Àfijọ́ ìlú
Yìn Ọlọ́run wa.
Alààyè ni ó yìn ọ́ bó tiẹ̀.
Hallelujah. Ògo ni fún Bàbá.
You are worthy. You are worthy. You are worthy of my praise. You are worthy. You are worthy. You are worthy of my praise. Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrọ́mọ níṣẹ́ fàyà tí o, àrùn ní ìbánilọ o. You are worthy. Ọba tó gbà mí là o, ọlọ́wọ́ idán o, ìwọ nìkan lógo yẹ o. You are worthy. You are worthy. You are worthy. You are worthy. Jesus, you are worthy.
You are worthy.
Worthy is the Lamb of God that was slain. You are worthy. You are
worthy.
You are worthy.
You are worthy.
You are worthy
You are worthy
of my praise. Say you are worthy. Yeah,
You are worthy.
Olórí ayé gbogbo.
You are worthy.
To you be all praises
You are worthy
of my praise.
Of my praise.
Jésù o, ṣóun ló gbà ní. Ẹlẹ́dùmarè ọba, ṣóun ló gbà ní. Ẹlẹ́dùmarè mo wá dúpẹ́ ó gbà mí tìlẹ̀ tọmọ. Jésù o, ṣóun ló gbà ní. Jésù o, ṣóun ló gbà ní. He saved you that day. He didn't leave you stranded. Ẹlẹ́dùmarè ọba, ṣóun ló gbà ní. You did not die in that fire accident. Ẹlẹ́dùmarè mo dúpẹ́ ó gbà mí tìlẹ̀ tọmọ. He saved you in that surgery room. Jésù o, ṣóun ló gbà ní. Jésù o, ṣóun ló gbà ní. Ẹlẹ́dùmarè ọba rere, ṣóun ló gbà ní. Ẹlẹ́dùmarè mo dúpẹ́ ó gbà mí tìlẹ̀ tọmọ. Jésù o, ṣóun ló gbà ní. Ẹlẹ́dùmarè mo dúpẹ́ ó gbà mí tìlẹ̀ tọmọ. Jésù o, ṣóun ló gbà ní. Jésù, Jésù mi, Jésù o. Jésù, Jésù mi, Jésù o.
Jésù o.
Túbú Ẹlẹ́dùmarè.
Jésù o.
Ẹ bá mi pè, ẹ bá mi pè Jésù o.
Jésù o.
What I want you to do now is mention the name of Jesus in your situation. See Jesus everywhere. Say,
Jésù o.
Jésù, Jésù mi, Jésù o.
Jésù o.
Ẹ bá mi pè o, ẹ bá mi pè Jésù o. Come on, see Jesus in the midst of your situation. Jésù, Jésù o.
Jésù o.
The name of the Lord is a strong tower. The righteous running and they are saved. Jésù o.
Jésù o.
It's only that name that can heal you. It's only that name that can save you. Jésù o. Ekotane.
Of that challenge, Jesus. Jesus is set to make your life a living testimony before 2021 runs out. Say, hold on to the horn of the altar and say, Jesus, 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 Jesus. Jesus, Jesus, mi Jésù o. Ẹ bá mi pè, ẹ bá mi pè Jésù o. Jésù, Jésù mi, Jésù o. Ẹ bá mi pè, ẹ bá mi pè Jésù o. Jésù o. Somebody say, thank you, Jesus.
Thank you, Jesus.
Thank you, Jesus.
Thank you, Jesus.
Come on, thank you, Jesus.
Thank you, Jesus.
Thank you, Jesus.
Thank you,
Thank you, Jesus.
Thank you,
Thank you, Jesus. One more time, say thank you,